Bismillahir Rahmanir Rahim.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Tán náà dánwò.
Sàtìyà dákun máa tán tí ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtìyà dákun máa tán tí ìbànújẹ́.
Sílùú
Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá ìwọ lálágbára.
Agbára.
Àdèlé ayé làbá sánmọ́
níbẹ̀.
Ó di dandan ayé la ó fi Àdèlé ayé làbá lẹ̀ níbẹ̀.
sí. Níbẹ̀.
Ó di dandan ó fi sáyé lọ. Ẹni rò kúrò wá tí ò bá padà.
Ó di
dandan kó fi wá sáyé lọ.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtìyà dákun máa tán tí ìbànújẹ́.
Sílùú
Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Ìsákúsà lẹ̀lẹ́jà ń ṣẹ́jà. Ìrẹ́kúrẹ́ lẹ́lẹ́rọ̀ rọ̀rọ̀. Ẹni òkúrò wà látòkè délẹ̀.
Ìṣàkúṣà
Nìkan lọ́hùn ṣáwọn. Ọlọ́run dákun máa tán.
Náà dánwò.
Sàtìyà dákun máa tán tí ìbànújẹ́.
Sílùú
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá ìwọ lálágbára. Ó ti jáde ó ti tọ́jọ́ Wọ́n ní kí ló dé?
mẹ́ta. Wọ́n lápá ẹ̀ ló rọ̀.
Wọ́n ní kí ló dé? Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀. Zòlìjà láàlì wálé kí rọ́mì. Má fi kàn wá, má fi kẹ́bí wá.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtìyà dákun má tán tí ìbànújẹ́.
Sílùú
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Ejòkéjò tó bá gbọ́ pọ́lọ́ mi. Ó di dandan ó ti gbọ́jọ́ kú. Ẹni rókúrò mi bàbá ìmọ̀ọ́mọ̀ ìgbé ẹ̀kún kó sọ nílé wọn.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtìyà dákun má tán tí ìbànújẹ́.
Sílùú
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ
Lẹ́ni wá ìwọ
lálágbára.
Tàbá tí yá dá oríṣi mẹ́ta fáwọn ọ̀tá mi táyé wá ti ta. Wọ́n tún wọ́n lọ ń gbọ́ bọ̀ sóríta mẹ́ta. Lórí Olùṣìnà bàbá ìmọ̀ọ́mọ̀ ó ti dájú ayé wọn ti ta. Ọlọ́run dákun máa tán.
Náà dánwò.
Sàtìyà dákun má tán tí ìbànújẹ́.
Sílùú
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Mo kí bàbá wa Fadilatu Sheikh Al-Ustaz Al-Hajj Al-Muhadir Al-Akbar Al-Muallim Yusuf Adépọ̀jù. Ọlọ́run kó má ṣe bá wa dúró tì yín.
Àmín.
Kọ́lọ̀ ń jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ tó tóbi pọ̀ ni. Iṣẹ́ jíjèrè ọkàn àwọn èèyàn sínú ẹ̀sìn Islam iṣẹ́ ńlá ni.
Allah.
Ọlọ́run wá kún yín lórí ẹ̀ àfi bí ìgbà tẹ́lòmíì ò ti ṣiṣẹ́ yìí rí kẹ́ ẹ tó bẹ̀rẹ̀.
Allah.
Kódà ẹlòmíì tí ó bá tún ṣiṣẹ́ yìí lẹ́yìn tẹ́ ẹ bá lu ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún tẹ́ ẹ lọ yóò máa ronú bóun ó ti bẹ̀rẹ̀ ni.
Allah.
Ọlọ́run tí ó fi yín kẹ́ Islam, Ọlọ́run má gbà yín lọ́wọ́ wa báyìí.
Àmín.
Sọ pé máa lẹ nọ́mbà tí ò dá mọ́ yín lára o.
Mọ́ yín lára o.
Malam Yusuf Adépọ̀jù, máa lẹ nọ́mbà tí ò dá mọ́ yín lára.
Mọ́ yín lára.
Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wárápá jẹ́.
Wárápá jẹ́.
Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní asínwín jẹ́.
Asínwín jẹ́.
Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wèrè ń bọ̀. Malẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára.
Àmì malẹ̀ nọ́mbà tí ò dá
mọ́ yín lára. Malẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wárápá jẹ́. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní asínwín jẹ́. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan Ọlọ́run malẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára.
ní wèrè ń bọ̀.
Àtẹ̀yìn àti gbogbo àwọn members ACADIP ní Nàìjíríà àti ní gbogbo àgbáńlá ayé, bá a ti wí fún yín òun, Ọlọ́run jórí bẹ́ẹ̀ fún gbogbo wọn lápapọ̀.
Àmín.
Mo kí Barrister US Imam, mo kí Barrister Bayero àti gbogbo àwọn tí ẹ̀ẹ́jọ́ ń kọ́wọ́ rìn gbogbo ìgbà, pàtàkì jùlọ àfáàwa tí a bá wọn tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, bàbá wa Imam Akadip, àfáàwa ìwòsàn ìrọ̀rùn, àfáàwa dáadáa ni wọ́n. Mo sọ ń gbà tẹ́ kọ́ wá kí mi lọ́fíìsì níjọ́ tẹ́ wá pé mo ṣàǹfààní púpọ̀ lára àfáà nígbà tẹ́ wá ṣe irú ìdánilẹ́kọ̀ọ́ yìí gbà mo ṣe wà lábẹ́òkúta. Èmi kàn wá prógráàmù ńjọ́ náà, mo jókòó láàrin èrò, à ń wọra wa lọ́ọ̀kan, èmi lèmi ń wò yẹn, ẹ̀yin ò rí mi.
Allah.
Àṣọ Ọlọ́run ó padà sọ pé ká súnmọ́ra báyìí.
Alhamdulillah.
Bàbá wa ìmáàmù ńjọ́ náà wọ́n wá kọ́ wa láwọn ẹ̀kọ́ tó pọ̀ nípa bá a ṣe lè ṣe ìwòsàn àwọn ojú burúkú. Adélé ńjọ́ náà, àwọn tí wọ́n kọ́ wa ó wá wúlò nínú fámìlì tèmi tó sì ń ṣàǹfààní dàárọ̀ yìí. Ọlọ́run kó má ṣe bá mi dúró tì yín.
Àmín.
Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín.
Àmín.
Mo kí gbogbo àwa akadip lápapọ̀, torí pé gbogbo wa náà akadip ni wa. Kódà ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ akadip làwọn náà.
Allah.
Ọlọ́run kó jẹ́ aláṣepẹ́.
Àmín.
Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo wa pẹ̀lú àdúró tì tá a ṣe, torí pé prógráàmù yìí à ń wò pé ṣé yóò wáyé ṣé ò ní wáyé, ó sú gbogbo wa. Ṣùgbọ́n pẹ̀lú ìkúnlọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run sì lo bàbá wa Malam Yusuf Adépọ̀jù ní sábàbí pé tó ṣé bó ti rí náà nu, ó yẹ jẹ́ á lọ ṣe. Ọlọ́run kó má ṣàbá mi dúró tì yín.
Àmín.
Ó túmọ̀ sí pé ń tẹ́ ẹ̀ ṣe yìí, ẹ̀ ṣe nítorí nǹkan kan ju nítorí tọ́lọ́run lọ.
Allah.
Torí pé tó bá ṣe pé torí nǹkan lẹ̀ fi ń ṣe ni, ẹ̀ ní wá sógbómọ̀ṣọ́. Ọlọ́run náà wá fẹ́ fògbómọ̀ṣọ́ yìí dán yín wò, Ọlọ́run sì ní kẹ́ ẹ pass. Àwa rí i pé lóòótọ́ innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. Ká má bàa gba gbogbo àsìkò tán, gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ eléyìí dá báyìí àbí ọ̀dà.
Ọ̀dà bàbá.
Ta'awanu 'ala al-birr wat-taqwa wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ jẹ́ àsomọ́ra wa ká bára wa ṣe. Ẹ jẹ́ àṣọ̀kan. Nínú ṣọ̀kan lágbára wà. Nínú ṣọ̀kan òun lára àǹfààní ń bẹ. Bá a bá ń bára wa jà, tá a súnmọ́ra wa, tá a bá ń wọra wa lọ́ọ̀kan, ìyà tí ó jẹ wá yóò pọ̀ ju tí ó jẹ nǹkan míì lọ. Torí bẹ́ẹ̀ ẹ jẹ́ á dúró déédéé. Gbogbo àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó má ṣe dúró tì wá. Islam Ògbómọ̀ṣọ́ ń ti ń gòkè, Ọlọ́run má dá wa padà sẹ́yìn. Gbogbo tí ó wàá ṣẹlẹ̀ tí Islam Ògbómọ̀ṣọ́ ó fi padà sẹ́yìn, Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀ mọ́. Àwa tá à ń kí jímọ̀ lọ́jà agbẹ́bí Friday, mo sọ ń jímọ̀ kan, mo ní kò less than 6,000. Olóṣèlú kan wá bá mi lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ náà, ó ní bàbá ìmọ̀ má sọ bẹ́ẹ̀ o. Àwa táwa jẹ́ politician tá a máa ń lọ ṣe estimate àwọn tí wọ́n wà ní gathering kọ̀ọ̀kan for political reason, àwọn mọ̀ pé àwa tá à ń kí jímọ̀ lọ́jà agbó are less than 8,000 ní gbogbo ọjọ́ jímọ̀jímọ̀.
Allah.
Ẹnìyẹn tó wá sọ fún mi lọ́sẹ̀ méjì sẹ́yìn, ó ní pẹ̀lú estimate àwọn àti ń lọ bíi 10,000 tá à ń kí jímọ̀ every Friday. Ó wá sọ iye ọ̀kadà, ó láwọn wá kà ní o, kì í ṣe pé bóyá kìíní o, Toró lóṣèlú làwọn iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Ó sọ iye ọ̀kadà tó ń wá, ó sọ iye mọ́tò tó ń wá, ó sọ iye ọ̀kadà kan, iye èèyàn tẹ́nìkọ̀ọ̀kan máa ń gbé, ó sọ iye mọ́tò tẹ́nìkọ̀ọ̀kan máa ń gbé, ó wá sọ gbogbo ẹ̀. Ó ní kò less than èèyàn 10,000 tá à ń kíjímọ̀ lọ́jà àgbo ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ wá wá dúró yẹn, ṣé kò yẹ kó kún wa lójú? Ṣó yẹ kí kinní kan ṣẹlẹ̀ tá a wá dàwárú táwa yẹn tá a níjọ máa péjọ mọ́? Ṣé ẹ mọ̀ pé aburú púpọ̀ ni? A gbọ́dọ̀ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ o. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò bàjẹ́.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò dàrú.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò rẹ̀yìn. Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa.
Àmín. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò dàrú.
Mo kí bàbá wa Engineer Abdulrauf Abdulsalam Tonia.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò rẹ̀yìn. Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa.
Mo kí Alhaji Bashir Bello, mo kí yín púpọ̀, Ọlọ́run bá mi dúró tì í.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa, mo kí yín o. Gbogbo ẹ̀yin bàbá wa, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ mùsùlùmí, mo kí yín. Ọlọ́run má ṣe bá mi dúró tì í.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò bàjẹ́. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ má bínú ẹ̀yin Ìlọrin. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ má bínú Ìlóbù ni àwọn sórí ire lọ́lá Kùránù. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi.
Kabirullah. Kọ́lá ọba àlékọ́lá kí ó jẹ́ kí á rí àwọn bàbá wa ìmáàmù pẹ́. Irú wọn sẹ́ kọ́lá ọba àlékọ́lá kójó tún máa pọ̀ sí náà ni. Kọ́lá ọba àlékọ́lá kó bá wa lọ́rẹ̀ mi yín látara dáadáa.